Ẹ rọra sà, mo ṣe tán. Ẹ̀yin náà mò ń dóde.
Èló lowó mi?
Bàbá àkọ́tẹ́ bá ti fún wa náà ni.
Ah, lóko wá, má gbé yẹn wá, má gbé yẹn wá o. Èwo ni iye tó bá ti fún ẹ náà ló máa gbà. Ó gbọ́ṣẹ́ lọ́wọ́ mi, ó yá ọṣẹ lọ́wọ́ mi, ó máa dówó ọṣẹ mi padà o.
Ẹ má wọrí.
Àbí olùṣèwọ́ rádaràda.
Ẹ fi lè náà ra mi rà sí.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan.
Àjùra wa lọ ti jàkadì gbọ́ akọ̀lẹ́jọ́ máa.
Ayélabọ́lá.
Àjọ ń fọ.
Àbí Ayélabọ́lá kọ́ ni mò ń wò yìí?
Fẹ́ràn mi. Fẹ́rọ́ọ̀sì fẹ́rọ́ọ̀sì, àpàdé mi tipẹ́tipẹ́. Ire ni mo jí rí láàárọ̀ yìí.
Ayélabọ́lá, kí ló wá ṣe ń bí?
Ibi táwa máa ti mánéjì rẹ̀, tá à ń gba tọ́rọ́kọ́bọ̀, tá a fi ń ẹ̀bà, tá a fi ń run ọbẹ̀ tí yẹn ń dénú okùn.
Kẹ máa máléjì dájúdájú, ìwọ ló ní gbogbo iléeṣẹ́ ìyá bí.
Gbogbo bí báyìí. Èmi máa help wọn bí màá ní. Èmi á ní gbogbo bí mi ti bọ́ sí fàkíà, mi ti bọ́ sáyé.
Òun wà nínú àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ń bí. Ayélabọ́lá.
À ń fọ mọ́tò, à ń fọ mọ́tò ni. À help wọn fọ mọ́tò ń bí ni. Ah! Ọ̀rẹ́, ó ti wà pa gan.
Tó tiẹ̀ ń sọ yìí, ó kọ́kọ́ ń bí èmi nínú lọ́tọ̀. Ó mọ tá a máa ṣe, mi ò fẹ́ ká sọ nǹkan kan níbi tá a wà yìí. Jẹ́ kí n fún ẹ nọ́mbà mi, rí i pé orí mi ní àárọ̀ ọ̀la nílé ọ̀dọ̀ mi. Ó wà very very important. 0804 535324. Make sure pé orí mi by 10 ní ilé ọ̀dọ̀ mi ní àárọ̀ ọ̀la. Ó gbọ́.
Ọ̀gá mi, àṣé kìíní omi dún lábẹ́ mọ́tò òní, brake pad ló ti jẹ, èyí ṣe rọ́ọ̀dù.
Ìgbà tó padà detect nǹkan tó dún lábẹ́ mọ́tò, ó rí pé kò kì í ṣe rod ló ti kàn, brake pad ni àbí? Jọjọ́ wo ló jẹ̀jẹ̀ change nǹkan tó ń sọ yìí?
Tòótọ́ ni, ń ṣẹlẹ̀ ni pé ọ̀dà yìí mẹkáníìkì ni, fake brake pad ló la rà lọ́jọ́ ni, ń ṣẹlẹ̀ rẹ ni.
Mẹkáníìkì tí o fọ ọwọ́ ara ẹ̀ lọ wá wá fún mi, tó dẹ̀ recommend fún mi pé ẹni tó good ni àbí? Ó gbowó sẹ́, ó gbowó nǹkan tó lọ rà. So ti tọ́sẹ̀ kan sìn dá mi lóhùn.
Lóòótọ́ èmi ni mo introduce rẹ̀, ṣùgbọ́n òun mi ṣe ni ọ̀dà yìí pé fake lọ́mẹ́ra lọ́tẹ̀ẹ́, èmi ni màá rà fúnra.
Ẹ nígbà tó jẹ́ pé mẹkáníìkì ni wọ́n náà, ó yẹ kó lọ sọ́jà kó lọ rà fún ara ẹ̀. Má jẹ́ kí n bínú sí ẹ o. O ti ń jẹ́ kí inú bí mi, o ti jẹ́ kí n máa rí bí ẹni pé àyè tí mo fi gbà ẹ́, mò ń take me for granted o. Tó bá jẹ́ kí inú bí mi, níbi tí o dúró sí náà ni màá ti lé ẹ jáde, ló máa parí iṣẹ́ ẹ sí.
Ah, ọ̀gá mi, ìjàre ìjàre, torí Ọlọ́run ìmọ̀wọ́rí lọ́tẹ̀ẹ́, èmi ni màá lára fúnra mi tí wọ́n pé àfisínú rẹ̀ ìjàre ìmọ̀mọ́ gbàṣẹ́ lọ́ọ̀ mi.
Wọ́n jẹ́ mẹkáníìkì àbí? Tó fẹ́ lọ fi ra fún ara ẹ̀. Ọ̀gbẹ́ni, kó better kó jáde kó lọ wá original mechanic tó mọṣẹ́ gidi, tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́sẹ̀ mọ́tò yẹn. Ó gbọ́.
Ìṣeun, màá wí bí ìṣẹ́jú.
Awítán àti ṣòkòtò àtàṣọ àti fìlà a customize ẹ̀ nánà mẹ́. Bóyá wọ́n mú orúkọ yẹn, wọ́n mú wá látọ̀run fún ẹni.
Ọ̀gá o. Ẹ̀yin ọ̀rẹ́, ṣé ara àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú MB náà ni?
Ìkan nínú àwọn driver mi yẹn, ó dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó nice, tí mo believe pé ọmọlúàbí ni, àfi bó ṣe bẹ̀rẹ̀ àwọn ayọ̀káyọ̀ tó ń yọ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí.
Ah, àbájọ náà nígbà tí mo ti ń gbọ́ ẹ bírèkì páàdì ní o, rọ́ọ̀dù rọ́ọ̀dù wà, gbogbo èdè ẹ̀yẹn náà ló dẹ̀ gbọ́.
Òun ló mọ̀ jàre. Ọ̀rẹ́, ká má fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀, kí ni nǹkan tó fẹ́ jẹ, tó fẹ́ mu?
Ah, mo ti yó, mo sì wà ókè.
Ilé ta ni? Ọ̀fọ̀ ni. Ọ̀gbẹ́ni, sọ ohun tó fẹ́ jẹ jàre, ìyàwó ẹ̀ ló wà ń bí alọ pìpì ẹ̀ fún ẹ. Kí ló fẹ́ jẹ?
Búrẹ́dì kan jẹ́ kí n
Abẹ́ ń tijú nílé mi. Ẹ wò, anything tẹ bá fẹ́ ó wà, àmàlà wà, iyán wà, everything tẹ bá fẹ́. Next 3 minutes, màá bá yín gbé wá.
Tijú kẹ̀, mi ò tijú. Ah, òun mọ̀ ọ́ láti kékeré. Ẹ̀yìn ó mọ̀ pé bó ṣe búrẹ́dì, bó ṣe nǹkan lèmi ti jẹ láàárọ̀, ó tún dalẹ́. Èmi ò kúndùn oúnjẹ báyẹn.
Ó wà nílẹ̀, ó máa fẹ́, in fact, màá bá yín rò tẹ́ kó máa fẹ́lẹ́ gidi gan àmàlà. Ẹ má worry, àbí darling, kí lẹ ń?
I trust you.
Ọ̀dà
Bóyá má pẹ́, má pẹ́, má pẹ́.
Okay, ẹ jẹ́ sáré lọ, mo ń bọ̀.
ìyẹn tẹ bá wá insist o. O ṣe ẹ̀lẹ́.
All right.
Ọ̀rẹ́, kí a má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, òun náà ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rẹ́ mi, agbára Ọlọ́run ò ní ṣorí burúkú.
Àmín.
Sórí gbogbo eléyìí tí èmi rí níbi tí Ọláìdé kò ní débẹ̀ takú sí.
Àmín àti ìwọ náà.
Ìyà ń jẹ mí o. Ó serious, kò dìgbà tí n bá ṣe ń sọ fún ẹ, ìwọ gan á ti máa gbóòórùn ìyà yẹn tó ti ń ta sánsán lára mi. Sórí bí mo ṣe rí ẹ ní àná, bó ṣe kúrò tí a pàdé níbi iṣẹ́ mi yẹn, ọ́fíìsì mi nìyẹn, ibi tí mo ti ń ṣiṣẹ́ nìyẹn o, tí mo ti ń wá tọ́rọ́ kọ́bọ̀ fi sẹ́nu.
I know.
Ìgbà tó lọ tán, àwọn nǹkan kan kan bẹ̀rẹ̀ sí ní rú lọ́kàn mi pé ah, ṣé kìí ṣe pé ayé mi ti bẹ̀rẹ̀ sí ní dà báyìí? Ẹ jọ̀ọ́ ṣàánú mi ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ẹ wo, má fún mi ní nǹkan jẹ, má fún mi ní nǹkan jẹ. Kọ́ mi bí wọ́n ṣe ń pa ẹja, kémi náà máa mú àwọn lọ sódò máa lọ pa ẹja. Mi ì fẹ́ kó fún mi lẹ́ja jẹ rárá.
Ọ̀rẹ́ mi àtàtà, kí n kó ẹ bí wọ́n ṣe ń pẹja.
Inú mi á dùn.
Ìwọ gangan fẹ́ di abẹ́jàmù. Mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Mo fẹ́ kó gbà yí pé ní àná tí o fojú kàn mí, tí mo dẹ̀ ní kó wá sínú ilé mi ní ọjọ́ tòní, tí mo tún fojú kàn ẹ́ tájọ jókòó papọ̀ báyìí, gbogbo àkóló ẹ pátápátá ó ti bẹ̀rẹ̀ sí ní dayọ̀.
No, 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 no. Ẹlẹ́dàá ẹ̀ ní kí n ẹlẹ́dàá orí ẹ̀ ní kí n.
Irọ́, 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 ọ̀rẹ́ mi jókòó. Má dọ̀bálẹ̀ fún mi, ọ̀rẹ́ la jọ jẹ́. Ǹjẹ́ o sì rántí orúkọ ẹ̀?
Ah, máa gbọ́ fẹ́ràn mi. Ṣé tí ìyá bá jẹ̀yàn títí, kéèyàn tún wá tún gọ̀ lórí ẹ̀, á gbàgbé orúkọ ẹ̀?
Ayélabọ́lá, wọ́n á fi ń dẹ́ ẹ lójú pé ọlá àtọrọ̀ tó wà nínú orúkọ ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní dí sí ẹ lọ́wọ́ látẹnu òní lọ.
Ah, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni, torí bẹ́ẹ̀ lolúwa wí, Olúwa ọ̀dẹ̀ kì í ṣe nǹkan kó sétí láyé.
Kí n fọkàn balẹ̀.
Mo fẹ́ kó fọkàn rẹ̀ balẹ̀ pé o ti rí mi, ìwọ àtòsí ẹ̀ tó ń jọ dòwò papọ̀ mọ́. Ibi tí mo ti rí ẹ lánàá yẹn, ǹjẹ́ o mọ̀ pé òtún ní bá wọn débẹ̀ yẹn mọ́ láyéláyé? Mi ò wá lè sọ bóyá ó ṣeé ṣe kó ríru bẹ̀ yẹn pé o fẹ́ máa kí wọn, bóyá kó nírú bẹ̀ yẹn bóyá bíi 20 tó jẹ́ pé ìwọ ni Ọlọ́run fi ṣe alákòóso ẹ̀, tó dẹ̀ máa di bí ìrọ̀lẹ́ tó máa lọ gba àwọn deliver ẹ̀, bóyá yẹn lè ṣẹlẹ̀ bọ̀ pé wàá tún máa bá wọn sọmọ ọ̀dọ̀ láti fọ mọ́tò ń bẹ̀ yẹn, ò tún débẹ̀ mọ́.
Òmí pé tó máa jẹ́ tèmi, tá tó mẹ́wàá rú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ò ní ṣàṣetì láyé ẹ̀, ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, inú mi á dùn.
Ẹ ọ̀rẹ́ mi, tó bá tóbi táìmì sí ìgbà tó wá síbí lẹ́yìn, tó bá tóru táìmì bẹ́ẹ̀ lọ́la, mo fẹ́ kó wá sọ́dọ̀ mi bí èmi àti ẹjọ́ fẹ́ débi kan.
Nírú táìmì, ah, tí mi bá débi by before time yìí, kó má dà fún mi òbí mi.
Bẹ́ẹ̀ni. A kò tó pé.
Ó ṣe ká mi lára ni.
Má wọrí. Fọkàn rẹ̀ balẹ̀, ó ti wẹ̀ nínú owó.
Ṣe, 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 mo dúpẹ́ ọ̀rẹ́ mi.
Ọlọ́run ti gbogbo.
Ó fẹ́ mú mi jáde. Ah, wo, ò ní sórí burúkú. Fẹ́ràn mi, ayé máa máa.
Ọ̀rẹ́ o.
Nǹkan tẹ́ fẹ́ bá mi gbà náà rè.
Ìyá mi ilé ìpọ́ o.
Eléyìí ò pọ̀, èlò tẹ́ wá fẹ́ gbà báyìí?
Ẹ ṣe rí gbogbo ìgbà yìí ó pọ̀. Tí wọ́n máa gbẹ́ ẹni tìbí wáyé máa gba ₦4,000 last.
4,000 ó ti pọ̀ jù náà. Ṣé bí nǹkan tẹ́ fẹ́ kún náà rèé, ṣó ju báyìí lọ náà ni?
Ṣé yóò rí kọ́tẹ́ jẹjọ sílẹ̀ yìí? Ṣé yóò rí kọ́tẹ́ jẹjọ ni? Ẹ wo 4,000, ẹ sọ̀rọ̀.
Dá máa fún yín 500.
500. Ṣé ìbílẹ̀ bá rí 500? Ẹ máa kó fúnra yín.
Ẹ wá, ẹ má ì tí ì lọ náà.
2,000 last week. Ó pọ̀.
Ẹ kàn wò kó pọ̀ ni o, kò pọ̀ náà, aláyọ̀ ni.
Màá mi 2,000 ṣé máa ṣàbẹ́ ṣe.
Ó dá máa fún yín 1,000.
Ẹ ṣọ́ ara yín. Ẹ ṣọ́ ara yín ìyá mi. Ṣé ọ̀gbẹ́ náà mo ti ṣiṣẹ́? Wọ́n máa gbẹ́ ẹ́ńjìn láti wọ́n yín 15 ní. Ṣé bàbá tó wà nígbà yẹn kí wọ́n máa lọ?
Ó yá, ẹ wá, ẹ wá. Ó yẹ wá kó.
Ẹ̀dẹ̀ sọ pé kí látàárọ̀. Ẹ́
15 náà ẹ náà mo kàn fẹ́ fún yín ní kò tó bẹ́ẹ̀ náà.
15 ní 15. 15.
Gbogbo ẹ̀ pátá lẹ máa kó, ẹ máa ṣayẹ ẹ náà náà o.
Gbogbo ẹ̀.
Ẹ sà, gbogbo nǹkan tẹ́ ń sọ yóò tí ì really fi gbogbo ara yé mi. Mi understand.
Ṣọ̀fẹ́ gbọ́ ṣọ́rẹ́ ní mú wá ìgan, òun gbọ́ mọ̀ pé òun ò kì í fi igbá kan bọ̀ kan nínú. Bẹ́ẹ̀ sì ni òun ò kì í fi ẹ̀kọ́ tọ́nà fún ni jẹ. Wọn ò kì í fi òjò pòjò, Bẹ́ẹ̀ ni n kì í fojopojo. Sórí ní tí fàmí wí ni wípé ọlọ́ọ̀lì ní sùúrù tó pọ̀ gan-an. Lẹ́yìn sùúrù ọ̀hún, olóore rẹ̀ ó bá tọ̀ wá. Ní tí fàmí wí nù.
Bàbá, tí n bá fẹ́ gbọ́ yín dáadáa, nǹkan tẹ́ ń try láti sọ fọ́rẹ́ mi ni pé sùúrù ní fàtí ẹ gbà.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà tó bá ní sùúrù tán, gbogbo nǹkan tó fẹ́ dandan ni kó tó lọ́wọ́.
Ló bá tẹ̀ lọ́wọ́, ló bá tọ̀.
Ọ̀rẹ́ mi, mo rò pé o gbọ́ nǹkan tí bàbá sọ.
Mo gbọ́. Wọ́n ní sùúrù.
Bẹ́ẹ̀ni.
Sùúrù náà ni, sùúrù náà ló dẹ̀ máa ń ṣe òkúta jìnnà. Àbí?
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, ẹ ṣé bàbá. Ọ̀rẹ́, jẹ́ ká máa lọ.
Lọ ní sùúrù o, lọ ní sùúrù o.
Kò sí wàhálà, mo ti gbọ́ bàbá, jẹ́ ká máa lọ. Wò ó, jẹ́ ká lọ ọ̀rẹ́. Àbínú kẹ̀, wò ó, jẹ́ ká lọ.
Ilé làbúlá, ṣé kí n má pàrọ̀ tàn jẹ? Ìwà tó wù níwájú bàbá láìpẹ́ yìí, mi fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí ẹ. Èmi ni mo mọ̀ ọ́ mọ̀ ni mo mú ẹ wá síbi pé sọ pé nǹkan tó dánwò lónìí, sọ pé dójú tì mí sá. Mo mú ẹ wá sí ọ̀dọ̀ èèyàn pé kó wá sí oríire, ó dẹ̀ débẹ̀ ó tún gbó wọn lẹ́nu. Kí ló dé tó ń ṣe báyìí fún mi náà?
Ṣé ìwọ ló yẹ kó o máa sọ pé o wà disappointed, pé mi disappointed ìwà tí èmi wù, àbí mi ló yẹ kí n máa sọ yẹn? Ah, èèyàn burú o, èèyàn burú gan o. Torí mo sọ gbogbo àṣírí mi fún ẹ, èmi wọ́n dìídì wá báwọ̀, mo ní mò ń jẹ ìyà. Ìwọ tún wá tún sọ pé kí ìyà máa jẹ mí, o mú mi wá síbi tí ìyà tún ti fẹ́ máa jẹ mí. Ìyà mélòó gan lẹ wá fẹ́ fi jẹ mí báyìí torí Ọlọ́run? Ẹ òun ṣe mí, òun gbà mí, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni. Wọ́n wá gbé mi wá bàbá, gbé mi wá sọ́dọ̀ bàbá lẹ́yìn tẹ̀tí plan ẹ̀. Ẹ ti ṣe gbogbo awúrúju, bàbá ń sọ̀rọ̀ sùúrù. Ṣé ẹni tó wá sọ pé òun wá solution sára ẹ̀ kò ti ní sùúrù yẹn, kò ti dé pìkì sùúrù? Ẹ àwòdà Ọlọ́run á fún ọ ní, Ọlọ́run á fún ọ náà ní ládàá o.
So nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí ni pé èmi àti bàbá tí mo mú ẹ wá bá àjọ plan lórí ẹ ni.
Fẹ́ràn mi. Ṣé kò jọ bẹ́ẹ̀ àbí ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, kò jọ pé ẹjọ́ plan lórí mi ni? Adébíbá yìí ń sìn, bàbá ń tẹnumọ́ sùúrù, wọ́n ń tẹnumọ́ sùúrù, wọ́n ń tẹnumọ́ sùúrù. Ṣé ẹni tí yà ń jẹ tí gbogbo sùúrù ẹ̀ ti tán kọ́ ló ń wá ṣe bí gbèsè ayé ẹ̀ ṣe máa dá? Sùúrù wo náà tún ní kí n tún máa wá káàkiri? Sùúrù òtítọ́ lé onísùúrù. Ọlọ́run á dáríjì ẹ o pẹ̀lú eléyìí tó ṣe, mo wà disappointed o.
Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé àfibisólórí ni ẹ.
Ó dáa.
Àfibisólórí ni ẹ, but mi ò ní bẹ́ẹ̀ sọ nǹkan kan bí, ṣùgbọ́n tá a bá délé a máa ṣe tó kù. Wọlé yà lọ.
Kẹ́mi wọlé, kí n wọnú mọ́tò ẹ̀, tó bá yẹ ẹ wá gbé mọ́tò ẹ̀ wá máa lọ. Máa lọ, èmi ò wọ mọ́tò o.
So o tún fẹ́ wọlé?
Mi ò wọlé o.
Ẹ sọ fẹ́ gbé bí ni.
Ìwọ má wọrí, sá fi ẹ̀mí lẹ̀, fi mí lẹ̀ pẹ̀lú kádàrá mi, fi mí lẹ̀ pẹ̀lú ibi tẹ́ bá mi dé, ibi tẹ́ sì mí ìdé náà ló ń jó òun. Mi ò lọ, mi ò tí n bá máa lọ, máa mọ ibi tí mò ń kóra mi lọ.
O lè gbà, èmi bá tèmi lọ. Gbà lọ́wọ́ mi. Mo bá tèmi lọ, bá ṣe rí kó sí ilé ayé ara ẹ̀.
Ẹ̀yin èèyàn burú o, sùúrù. Bàbá náà jókòó síbẹ̀, ó ń sọ̀rọ̀ sùúrù. Ẹ rò pé mi ò mọ mi àmẹ́ni àmọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà tì, ẹ ti jọ pa. Wọ́n lọ́wọ́n ọba, wọ́n lọ́wọ́n ọba, ṣé bó níwọ̀ ló dẹ̀ ṣẹ̀dá mi báyìí? Ṣé ẹ̀dùn ọ̀nà, ṣé ayé ni mò ń jẹ yìí ni àbíyá? Ẹ́ nǹkan mẹ́ta tó dẹ̀ ṣe pàtàkì náà sọ pé ìwọ Ọlọ́run ọba ń ṣe o. Wọ́n ní gbogbo nǹkan tó dá báyìí ló ń rí, gbogbo wọn ló ń fetí ara ẹ gbọ́. Wọ́n tún láláàánú ni ẹ wá sọ fún mi, báwo ló ṣe jáláàánú tó dẹ̀ rí mi nírú condition tó rí mi bí mo ṣe wà tó jẹ́ ìyà lèmi ń jẹ lójoojúmọ́ ni mò ń gbọ́n mu bí omi. Ẹ ṣé bí wọ́n ló dá mi? Ẹ abirú ìgbésí ayé òun wà lélẹ́yìí báyìí. Ah, mo mà dáràn láyé mi o. Ẹ kí ló kúkú wá dá mi sáyé ìgàn fún? Kí ló dá mi fún? Kí ló dá mi sáyé fún? Kí ló dá mi sáyé fún? Ó kàn dá mi fún yàjẹ́ ṣá kí wá jìyà, àbí ṣé nǹkan tó ń wù ẹ́ nìyẹn kí n jìyà? Ah, aṣojú èmi àti ẹlẹ́ni yìí o. Ṣé ìgboro yẹn ebi ò ní débẹ̀ o, mi ì ní débẹ̀ o. Tí mi ò bá rí solution sí gbèsè ayé mi, bí mi ò bá rí solution bó ṣọdún kan lé ní ibi àtinú òjò àtinú ẹ̀ bí ìbàyìí náà ti máa bá mi. Kí láǹfààní kó fún ẹ ní 10,000 naira báyìí, 10,000 naira kó yà ní sọ àlámàlà, bó jẹ́ àmàlà 10,000 náà ò ní yó, àfi bí ìgbà tá gbà náà wà nínú owó ẹ̀ ní. Kó ṣe oore oore ògidì oore fún mi, káyé tèmi náà tiẹ̀ yìí dí kó ní ìyípadà. 5,000, 3,000, òní mọ́ gbà wọ́n, òní mọ́ bó tẹ̀ ṣe ṣe kò sí kò sí ń jẹ kò sí.
Ǹlẹ́ ọmọ mi.
Rárá o jàre màmá, ẹ kọjá jáǹtì.
Dákun, ìwọ náà mo wá rí. Dákun ọmọ mi, mo fẹ́ tọrọ nǹkan kékeré kan lọ́wọ́ rẹ ni. Dákun, ǹjẹ́ o lè yọ̀ǹda owó tí ń bẹ lọ́wọ́ rẹ kó yọ̀ǹda ẹ̀ fún mi?
Gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, tí n bá kó dání náà kí ni ìwúlò ẹ̀? Ẹ gbà màmá, tó bá pọ̀ jù báyìí lọ, tó jọ̀wọ́ ọ̀rẹ́ mi náà ló fún mi, tó ṣe ń fún mi ní 5,000, 10,000 naira. Tọkọ mi tẹ̀mítẹ̀mí mo fi yọ̀ǹda ẹ̀ fún yín. Kí n tiẹ̀ wo kí n bó tiẹ̀ yọ̀ǹda ẹ̀ fún yín ná, mo yọ̀ǹda ẹ̀ fún yín.
Ó fún mi.
Ẹ máa kó lọ màmá.
Tọkàntọkàn rẹ. Ó dà, o ṣeun.
Ẹ máa lọ́ǹtì yín màmá, bóyá ìṣòro tì yín nìyẹn, nǹkan tẹ̀yìn nídìí nìyẹn. Ẹ sá fi mí lẹ̀ pẹ̀lú ìgbésí ayé mi. Bó bá ṣe kú náà ló bá mi ń bìbá ikú pa mí.
Ọmọ mi, ǹlẹ́ ǹlẹ́ ǹlẹ́.
Màmá, ẹ tún padà wá ní.
Ẹ mo tún padà wá náà ni. Fọkàn rẹ balẹ̀ o. Wo mi, bó o ti ń ṣe gan-an bẹ́ẹ̀ ni kò máa ṣe ṣe. Mo béèrè owó lọ́wọ́ rẹ pé ṣé o lè fún mi ní gbogbo owó tí ń bẹ lọ́wọ́ rẹ, o sì wá wò mí sùnsùn, o sì kó lẹ̀. Ah! Bó o ti ń ṣe ni kò máa ṣe. Eléyìí ló wá mú mi tí mo wò pé ah, mo gbọ́dọ̀ tẹ́ lọ rẹ̀, torí mo rí gbogbo ìlàkàkà rẹ wípé kó o lè jẹ́ èèyàn, gbogbo bó ti ń jù síbí tó ń jù sọ́hùn tó ń jù síbí tó ń jù sọ́hùn pé kó lè jọra wọn. Bẹ́ẹ̀ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Wo bí wo àtùpà tí ń bẹ lọ́wọ́ mi, ṣé bó rí yín wàá gbé àtùpà yín gbélé ọ lọ́wọ́, ó wàá wá ibi tó tutù mínímíní nínú ilé rẹ, ó gbé síbẹ̀. Ebó mo wó òtútù.
Eléyìí tí wọ́n máa ń fi sínú àtùpà ìbílẹ̀ báyìí.
Ó wàá mú epo pupa, ó mú ìwò òtútù yẹn, ó fi sí i, ó mú epo pupa, ó dà sí i, ó bà kán lọ́nà. Gbogbo ohunkóhun tó bá ń fẹ́, ìwọ máa tọrọ sínú àtùpà yìí. Bó o bá ti ń tọrọ sínú àtùpà yìí ní ìṣẹ́jú àyà, ó máa rí iṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ fún mi lọ́wọ́ àlàáfíà rẹ.
Màmá ẹ̀ pòórá ni. Ah, what disappear? Disappearance.
Baby, ṣe wà okay?
Mo wà okay.
Try láti wà okay. Ìṣòro mi tó wà lọ́dọ̀ ẹ̀ yìí, wọn kì í ronú owó mi tẹ́mi wá o.
Ó fẹ́ràn mi díẹ̀ ni.
Baby, ṣorí bó ṣe ń wò mí, èmi ló ń pè ní K-money. Ọlọ́run ọba ń gbọ́. Bó ṣe ń wò mí, kò sára tí mi ò lè fowó dá láyé mi. Ó mọ̀ pé mo love ẹ̀ náà, Ọlọ́run. Ṣé o lè rí bí èmi ṣe wà yìí nílé wa, wọ́n máa ń tọ́jú obìnrin. Bí mo dẹ̀ ṣe love ẹ̀ yẹn, kò sí nǹkan tó fẹ́ kí n fowó ṣe fún ẹ tí mi ò lè fi ṣe fún ẹ. Tó bá wùn, mo lè fowó rán bùbá àti ṣòkòtò sí ẹ lọ́rùn. Ọlọ́run bá ń gbọ́, yẹn ló kéré jù.
Orí yẹn fẹ́ máa fọ́ mi gan nígbà yẹn pé inú fẹ́ máa rún mí.
Ó fẹ́ máa rẹ̀ kẹ́ níbi tèmi wà. Ah, mo ti understand. Ṣe bóbìnrin ni ẹ? Ah, ah, mo ti understand gbogbo wọn tó ń ṣe yẹn. Ó rẹ̀ ẹ́. Mo mọ̀ pé rírẹ̀ tó rẹ̀ ẹ́ kò ń ṣe rírẹ̀ tó ní hospital. Mo mọ̀ pé rírẹ̀ tó lówó ni. Ìwọ kan sọ nǹkan tó fẹ́ kémi ṣe fún ẹ. Mo mọ̀ pé ó máa wà òkè tó bá rówó. Èló ló fẹ́? Are you sure? Àbí kí n tẹ́ owó sílẹ̀ fún ẹ kó dẹ̀ tọ́lẹ̀ sí orí ẹ̀? Sorry dear, sorry dear, sorry dear, sorry dear. Kí ló ń ṣe ní? Sorry, sorry. No, mo díẹ̀ sí náà, mo díẹ̀ sí. Eléyìí náà wà òkè. Kí ló dé díẹ̀? Baby, kí ló dé? Kí ló ṣẹnu? Hello baby. Sorry, sorry dear, sorry. Kí ló ṣẹlẹ̀? Olóṣì, òní kúre. Àṣẹ ìgún ti ẹ̀rọ ẹ lọ́rùn tó yìí. Hello ọ̀rẹ́. Ìwọ dà bọ́ síbí jàre à. Ó ti dáhùn. Má gọ́ra ẹ̀.
Afa Ṣẹ́gun, afa.
Iṣẹ́ ti dáhùn, orí ni ó ti.
Ó ti dáhùn.
Ọ̀gbẹ́ni pé bàbá lọ́dọ̀ ìjàre, ìwọ ní nọ́mbà bàbá wà lórí fóònù ẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà ni ẹ̀rọ ńlá leléyìí, eléyìí kẹ̀ ìwọ. Wàá pọ̀ dọ́là, wàá pọ̀ náírà, wọ́n bí ẹ rí.
Hello sir.
Kọ́lá o. Ẹ wọ́n.
Ẹ bá kó lẹ́yìn ìwọ ìwọ iṣẹ́ ló lẹ́yìn. Kí ni ẹ? Ẹni ẹ fẹ́ rí mi, ṣé kò sí?
Kò sí nǹkan. A fẹ́ gbélé ni, a fẹ́ gbélé kan ni.
Bolúwa ṣẹ́nu lé yé ha fẹsẹ̀ tí yóò kulẹ̀ gún
Iṣẹ́ sẹ̀sọ̀. Ah! Ibi ò máa lọ owó. Bí ìṣòro sẹ̀tọ̀. Ọ̀tá ń sọ yìí, ọ̀rọ̀ owó ni sẹ̀tọ̀. Owó wà lórí kíní. Owó tó jẹ́ máa gbé ẹ kó ní gbogbo iṣẹ́ yìí. We are talking about 1.5.
1.5.
Ọmọ ẹ dárayá nà àwọn ẹ dárayá. Ẹ wo nọ́ọ̀sì yẹn, mo ti bá a sọ̀rọ̀ o, ó dẹ̀ ní òun bọ́ àtìtì yín mọ́lé o.
Sí nǹkan kan tó ṣe mí, ara mi yá. Bí nǹkan bá ṣáà ṣe mí, màá ṣáà mọ̀. Ẹ wò, ẹ̀yin má wulẹ̀ worry, ara mi máa tó yá dáadáa.
Ẹ wá nígbà ẹni kòkò ṣe yẹn, ẹ wo bẹ́ ṣe ń mí, ẹ wo bẹ́ ṣe ń mí, ẹ wo bẹ́ ṣe ń sọ̀rọ̀, ẹ wo bẹ́ ṣe ń sọ̀rọ̀. Ẹ wò, ẹ jẹ́ máa ta ẹni tí fún mi. Ẹ mọ̀ kẹ́kẹ́ ẹ bá mi tọ́jú ọmọ mi, ẹ mọ̀ kẹ́kẹ́ fún mi, ẹ mọ̀ kẹ́ promise mi wọ́n tọ́ ẹ.
Màámi, ẹ wo bí ṣe ń sọ̀rọ̀, ẹ ní pé kò sí nǹkan tó ṣe é, kí bọ̀dá mi pe nurse kó wá treat yín mọ́lẹ̀.
Mo tẹ̀ ti pé, mo ti pè, ó ń bọ̀, ó ń bọ̀, mo ti pè, mo ti pè.
Bọ̀dá mi, wọ́n bí màmí ṣe ṣe, wọ́n bí màmí ṣe ṣe.
Mami, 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 ó pè mí sórí pé òun láti bẹ̀ ṣe ń ṣe, kí ló ṣẹlẹ̀?
Màmí,
Ẹ mami, ah ah, mami, mami, come on now.
màmí, mi mọ bí tí bá mi jí màmí, ẹ bá mi pè wọ́n, màmí, màmí.
Mami, mami, ah.
Ẹ bá mi jí wọn, bọ̀dá mi, ẹ bá mi jí wọn.
Mami, mami, ẹ mami,
Màmí, màmí, màmí.
mami ò bímọ, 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 ayé mi.
Àwọn yìí mi, àbálẹ̀, ẹ bá mi jí, ẹ bá mi jí màmí.
Ẹni tó kù kì í ṣe sẹ́tọ̀, kì í ṣe sẹ́tọ̀. Ẹ̀dẹ̀ ní kò ṣe sẹ́tọ̀.
Iṣẹ́ sẹ̀tọ̀.
Bọ̀ ẹ̀gbọ́n rí lì ní irun gbọ̀n bóyá kọ́ ọlọ́pàá gan ní mo ṣe ń wò yín. Ẹ mọ̀ nǹkan, mo lè wá bá yín ṣe, but ẹ jẹ́ kí ó di alẹ́, màá lọlé, màá lọ change, màá fresh up, màá wá.
Mama expect láti ilé ìwọlé.
Ẹni kí n gbélé wọlé àbí báwo? Díẹ̀ bẹ́ẹ̀ tí wọlé fresh up.
Ẹ wò, nǹkan tẹ́mi ń wò ni pé ká bá ṣe máa gbé òkú yìí. Òun ló ń já mi láyà báyìí sí. Ẹni kí n gbé, mo mi ò mọ bí mo ṣe máa gbé. Èmi wò pé bóyá kẹtẹ bá mi, kẹ bá mi ṣá wọn wẹ́lẹ́wẹ́lẹ́, kẹ bá mi kó wọn sínú àpò yọ́lẹ́ tàbí inú báàgì yẹ pé wọn ò ní lè mọ̀ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, àyà mi ń já, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ bọ̀dà, àyà mi ń já.
Ọ̀rẹ́, o ò lè ṣe bẹ́ẹ̀ yẹn fún wa o. Báwo ló ṣe máa sọ pé ká ṣẹ̀ṣẹ̀ tún mú àdá ká máa kún ọmọbìnrin yìí? Kò possible now. Èmi ò kọ́ṣẹ́ alápatà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ni mo bẹ̀ ẹ́. Ìwọ náà nìkan náà la ní. O máa bá wa gbé ọmọ yìí ni. Tó bá yẹ pé ẹ̀rù ń bà ẹ́ láti gbé ní odindi báyìí, máa bá ẹ wá àpò tó tóbi dáadáa tó yẹ pé ó lè gba èèyàn mẹ́ta. Wàá dẹ̀ gbá ìdọ̀tí lé lórí. Ìjọba ò lè dá ẹ dúró náà. Àbí kí ni mo sọ yẹn?
Tó bá jẹ́ ti báàgì ni, mo ní Ghana must go kan lé tó tóbi.
Ẹ
Nísìnyí mo ń bọ̀.
ọmọ ṣàánú mi ò
Fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀ náà. Ọmọ tí kinní náà bá délé ni ọmọ náà máa jẹ́ ń bẹ̀. Ṣé òun náà kó lọ máa ṣiṣẹ́ ìdọ̀tí kiri?
Ṣé ìwọ like room ẹ tó rí yẹn? Kò tí ì parí, àwọn accessories kan náà ṣì wà ń bẹ̀ tí a ti ní kí wọ́n order wá láti Amẹ́ríkà tí wọ́n máa fix.
Thank you, Daddy. Ọkọ mi, ẹ ṣeun gan, ẹ ṣé, mo dúpẹ́. Lágbára àti Ọlọ́run, ẹ̀mí gígùn àtàláfíà la máa fi lò ó. Ọlọ́run á túbọ̀ bá máa pèsè fún yín. Ẹ wá pẹ́pẹ́pẹ́ fún wọn lágbára Ọlọ́run. Ah, darling, ẹ try gan o.
Àmín. Ẹ Bímpé, sórí ní ilé ayé yìí, ìyàwó and probably ọmọ tó bá báyàn jìyà tó jìṣẹ́, tọ́rọ̀ bá dé tí èèyàn ò bá fi ọ̀rọ̀ yẹn mọ̀ wọ́n, kíyàn make wọn comfortable.
Yes, dear.
Tí bàbá yẹn ò bá wá fi mọ̀ wọ́n, Ọlọ́run á bínú sírú ẹni bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run ni o, ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bínú sí onítọ̀hún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, kí ni eléyìí tí a ṣiṣẹ́ yìí? Ibi by temporary ni. In the next Site manager ti assure mi pé títí April sìn àkó débì.
Wow. Wow. Daddy, bọ̀ ilé tí ta fẹ́ fi sílẹ̀, ta ló máa gbé bẹ̀?
Máa gbádé níkẹ́, ṣé ìrẹ́ ò mọ̀ pé aṣọ ọgbà báyìí là ń dá fún gbà? Kò sígbà tí èèyàn dáṣọ tí òrílẹ̀ fi wọ́.
Àbí o.
Àwọn tó tún wà ní level ibi tí a ti kúrò yẹn, àwọn yẹn náà tún gbà. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti transfer ibẹ̀ yẹn fún agent tó máa gbé síta.
Ṣótán. Darling, ẹ try fún wa gan bíbá yìí o.
Yes, dear.
Lágbára ti Ọlọ́run, ẹ̀mí gígùn àtàlàáfíà báyìí la máa fi lò ó.
Ìyẹn máa fi lọ.
Àmín.
Ọlọ́run ọba mi á túbọ̀ bá mi pèsè fún yín.
Àmín.
Àmín, àmín, àmín.
Ah, ẹ ṣeun.
You are a wonderful family.
All right, darling.
Inú mi dùn pé Ọlọ́run jogún irú yín fún mi.
Ọlọ́run ṣeun.
Ẹ gbọ́, ẹ̀yin ní òkè lẹ́ẹ̀kan mo ní mo fẹ́ mú yín wábi tẹ́ ti máa máa lúwẹ̀ẹ́. Swimming pool tí mo ní ká bọ́lẹ̀ ká lọ wò, ẹ wá lọ wo swimming pool.
Oh, swimming pool.
Bẹ́ẹ̀ ṣe máa máa lúwẹ̀ẹ́. Ladies and gentlemen, ṣé ẹ bínú pé mo dá yín dúró díẹ̀?
Ah, not at all, sir.
Mo láwọn àlejò kan tí a jọ ń treat àwọn issues kan upstairs ni. Ni mo ṣe ní kí wọ́n ti excuse me kí n wá attend sí yín briefly. Ẹ̀yin PA ti wá, ó ti wá sọ fún mi problem oníkálukú yín. Lágbára Ọlọ́run àní ní problem.
Àmín, sir.
Gbogbo nǹkan tí ò tó lágbára Ọlọ́run ó máa tó tún sì máa ṣẹ́kù.
Àmín, àmín, sir.
Ẹ̀yin tí ẹ̀dẹ̀ tún try, ẹ̀yin ń gbìyànjú. Tó bá jẹ́ pé àwọn youth bí irú yín míì tí ó jẹ́ pé ìṣòro wọn, problem tí wọ́n ṣe ni wọ́n jẹ́ kí àwọn èèyàn nígboro kí wọ́n rójú láti fi sùn kán dẹ̀ díjú wọn méjèèjì, àmì níbo la fẹ́ kọ̀ yẹn sí. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀mi ò tiẹ̀ wá fẹ́ mọ problem tí individual ní, bẹ́ẹ̀ mo sáà mọ̀ pé nǹkan tí ń bá fún yín agbá Ọlọ́run á kà. Bẹ́ẹ̀ mo ti ní kí ó wá fún yín ní hundred hundred thousand naira.
Ah, chief, ẹ ṣé gan, sir. Chief, ẹ ṣé.
Ẹ ṣé gan sir. Sir, mo fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún oore tẹ́ ń ṣe fún wa. Mo dẹ̀ gbàládùra ọba tó wà lókè ibi tẹ́ tí mo kò ní tán bẹ́ẹ̀. Ọlọ́run bá dẹ̀ máa dùn yín nínú sir. Ẹ ṣé gan sir.
Ah, so ìwọ ti máa ń wá síbí báyìí tẹ́lẹ̀.
Yeah, sure.
Ah, ò ní problem o. Anytime you are free, I will attend to you. Kò sí wàhálà fún yín. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ chief, ẹ ṣé gan ni sir. Sir, tí àwọn olówó wa bá lè máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mẹ̀kúnnù máa dínkù láwùjọ wa, sir. Thank you so much, sir.
Ẹ má wàá rò báyẹn, má wàá rò báyẹn. Ọlọ́run ló fi ń rán yàn. Nǹkan tí Ọlọ́run ò bá fi rán ẹ̀dá, kò sí bówó náà ṣe lè tó. Kò ní jẹ́ṣẹ̀ yẹn. Ẹ wo ẹ allow mi láti padà sọ́dọ̀ àwọn àlejò mi báyìí. Ẹ pí àwa rí yín.
Okay, sir. Thank you, sir.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Thank you, sir.
Bàbá,
Ọ̀kàrẹ̀.
ṣe rí àwa tẹ́ ń wò yìí, yahoo là ń ṣe. Ẹ̀yin àgbà dẹ̀ bọ̀, ẹ sọ pé òkú ò kí ń farapamọ́ fún ẹni tó máa wẹ̀ ní àwa ṣe wá síwájú yín. Ẹ wò ó, ká má parọ́, à ń retí owó kan láti ìlú òyìnbó. Owó yẹn pọ̀, millions of naira ni. A dẹ̀ fẹ́ kí owó yìí, a fẹ́ kó hang síbi tó hang sí yẹn, a fẹ́ kó wọnú account, kó drop sínú account wa. A ti try gbogbo best wa, but owó yìí ò tí ì wọlé. Ẹ jọ̀ọ́ bàbá, gbówó yìí ṣe máa wọlé, táwa náà máa lè tọ́jú yín nínú ẹ̀, òun là ń wá sá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ṣé tí èèyàn bá ṣí bóróbó tọ́ta sánsán tó hó yáyà lọ́mọ, inú tèmi á máa dùn sí i. Bí mi bá bí ma bọ́mọ wọ́ ọ̀bá jọ mi tí ò ta sánsán, tí ò ṣí bóróbó, tí ò ṣì hó yáyà, èmi á máa gbé, mo lè gbérú ẹ̀ kí n lọ rè sọ sínú omi bá jínú kọ́ máa bómi lọ. Ẹ̀yin gbọ́n ẹ sì já. Ẹ kọrin, ọ̀rọ̀ yín ó ṣe dayọ̀. Ẹ pé owó yín bọ́ há ọ̀ráǹgì.
Ó wù kú síta.
Ẹ ọ̀dà wọ́n sì bá fi gọ̀gọ̀ fà á, yóò wálẹ̀ débi pé yóò sì tó yín lọ́wọ́. Ẹni yahoo lẹ́yìn, ẹ̀yin ṣe yahoo o. Ẹ rówó tẹ̀yìn ń gbà lọ́wọ́ òyìnbó, owó táwọn òyìnbó jẹ̀ràn bàbá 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 yín lẹ́yìn ń gbà lọ́wọ́ wọn. Ẹ wo, ẹ káre, ẹ gbà á, ẹ gbà kò ní hun yín. Igbá àwọn ihun àwọn ìkara gbé ń òrìṣà bẹ́ẹ̀ bá ti ń gbà báyìí kò ní hun yín. Ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ẹ dá nìyẹn sí fa, kẹ dá nìyẹn sówó, kẹ wá kó sójú fa, ẹ wá gbọ́ o. Ẹ má dá nìyẹn sí náírà o.
Dọ́là ní fa tèmi ń gbà wá.
Àwa náà gbé wá síbí.
A sì ní dọ́là bíi ẹ má sọ pé ó kéré sáwọn.
Àwa náà sì
Ẹ káre, ẹ káre.
Àwa náà a sì rí ṣe díẹ̀.
Ẹ wá lówó rá. Gbogbo yín bá rá síbikíbi wọ́n bá ìfi gọ̀gọ̀ fà wálé.
Mo jẹ́rìí yín bàbá.
Ngbà ọ̀run mílẹ̀ làṣọ nìgbọ́lájú kọ́ kìkì tí mẹ́yìn erin fún erigi nílé adó àràbà ló tún fẹ́ ara bí ojúmọ́ ti mọ́ wá. Ọ̀rúnmìlà gbọ́ lé ní òkìtàn mọ́mọ́ fi dúdú pé funfun mọ́ kólòlò fọ̀hún wá balẹ̀ ògèrè ta. Gbígun bá járí gbogbo ayé, bá kàlàmọ̀gbó bá járí gbogbo ọ̀run, gbólógbò bá gòkè àjà, ojú rẹ̀ ó sì tó lé tó ko. Ọ̀rúnmìlà gbọ́ lé ní o irúnmọlẹ̀ àfẹ̀dìfọ̀ àrí ọpọ́n bá ìtẹ́ ọ̀run ní ilẹ̀ ọ̀tẹ̀tẹ̀ atẹ́rẹ̀ rẹ̀ káde orí rẹ̀ láti dá láti ru.
Kò sí sá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fọkàn balẹ̀. Àgbọn òṣòlóko bẹ́ẹ̀ ní bàrà òfò alájà. Adífáfọ́tẹ́ ńláròkò ọmọ olúnífẹ̀ lọ́jọ́ tí mójú sunkún ọ̀rá àwọn ajé ṣúrúṣú. Bákàrà bá bọ́ sínú epo kìkì ajé ní pa sùn. Ìjẹ́ ajé ta ìjẹ́ fatara ṣàṣà kọ́ wá pò kìkì náà lé mi tẹ̀ ńláròkò. Ifá ní gbogbo ara yín kìkìdá ajé ni. Ifá ní ká ẹ fọkàn balẹ̀, eré ó sì tó yín lọ́wọ́.
Ó pọ̀.
Àmọ́ ẹ wá gbọ́ o, Ifá ní ẹ ṣe nǹkan kan kéré tó lè tó yín lọ́wọ́ o. Ẹ rí, ẹ lọ rèé wá ọba ìka, èyí ò ní káàárín òkú. Tẹ́ ẹ bá ti lè rí òní wọn bá yín kóṣẹ́ mọ́ ìkàárín òkú. Ọwọ́ òsì ni o, ọwọ́ àlàáfíà báyìí. Ẹ gbádùn sẹ́mi pọ́wọ́ lẹ fi ń ta kinní ọ̀hún, ọwọ́ báyìí lẹ fi ń tẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Grandpa, ká má parọ́ fún yín, ṣe rí ojú wa kàn lè ní o, bẹ́ẹ̀ ṣe rí wa yìí, street boy ni wá, táwọn kan mọ́ra kan máa pa flexing, ah dájú tó tó yẹn, ẹ jọ̀ọ́ sá, a lè ṣe yẹn jọ, ẹ jọ̀ọ́ tó lọ́wọ́, ẹ jọ̀ọ́ ọba.
Ẹ sojú rètérètè, ẹ wo èmi ìṣàwọ̀ òsì o. Gbogbo àwọn èèyàn tí wá sọ́dọ̀ tèmi, ǹjẹ́ ẹ gbádùn mi? Gbogbo àwọn èèyàn tí wá sọ́dọ̀ ti tèmi, àrólé ọlọ́fin gbòmẹ́kùn ìdànrẹ́ tí ṣe bí mọ́lá wọ̀lú elú yẹmí ọmọ agbáká korobojo lójú ogun. Gbogbo ara mi kìkì ogun ni o. Èmi gbọ́dọ̀ mi àfìrùjà bí ọ̀nì. Nígbà tí ìwọ kàn tóbi lásán, ọwá ni wọ́n mú ọ. Ṣé ẹdún oníṣẹ́ rò kó wọ́n a máa tibi tọ́rọ̀ wá ni? Ẹ àwọn àgbàbọ̀ wọn lẹ́nu kìnìún báyìí lówó wà. Kìí ṣe. Ọ̀dà ọ̀nà àbáyọ kejì kẹta tí yín bẹ́ẹ̀ kẹ́ ẹ gbọ́ o. Ẹ lọ rè wọ aṣọ ara òkú. Eyín olókú tó ti kú tipẹ́, aṣọ tí wọ́n fi sí tán wọ̀ sí i lọ́rùn, ẹ lọ rè wá wá. Bẹ́ẹ̀ bá ti lè rí, ẹ lówó láyé báyìí, wọ́n sì mọ gbókìkí yín lálẹ́ dé ọ̀run.
Bàbá, aṣọ òkú. Bàbá, ẹ sà, yẹn máa lé o.
Ẹ̀yin náà tún lé.
Ó máa lè sà.
Ọ̀dà ọ̀nà àbáyọ kan ṣoṣo tó kù, tẹ́ ẹ̀ bá wá ti lè rí, àjẹpé ẹ pọ̀ sókè rè rajà. Ẹ gbádùn mi. Ẹ rè tẹ́ òkú, èyí ò níbi tán ń sin àwọn òkú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rátùpà tán bá tàn sórí sàárè òkú, àtùpà èpùpù, èyí ò látùpà àbílẹ̀.
Lantern.
Ẹ lọ rí wá wá. Bẹ́ẹ̀ bá ti lè rí, òun làwà kélò mọ́, inú rẹ̀ ni ó máa gbé. Bẹ́ẹ̀ bá ti ń lò ẹ̀dọ́lówó nù.
Lantern.
Bá fìtílà. Ẹ dó láńtà kọ. Mo lẹ́tùpà èpùpù, àtùpà fìtílà, fìtílà àtùpà àbílẹ̀.
Okay, sir.
Ah, láńtà láńtà kọ oníranù.
Mi ò ṣáà ní nǹkan ṣe pẹ̀lú gbogbo ara òkú ṣá, àtùpà nìkan ni.
Ẹ lè rí, bẹ́ẹ̀ bá ti réyìn ẹ fọkànbalẹ̀, ẹ wá gbọ́ o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ká lọ wá àtùpà yẹn nìkan wá wáyé.
Ẹ bá ti rí ọtán, òun lèmi ò kó ẹ wá o, ẹ yọ ọ̀nà yín lówó o. Ẹ kọ́mọ́ ní pé bẹ́yà ń gbẹ bá gbé àtùpà lásán nìkan wá, ẹ wàá rò pé ẹ ti bẹ́ẹ̀ ti gbé nǹkan irọ́ o.
A sì jẹ́ ṣẹ́kù.
Ẹ rí àtùpà yìí, òun lèmi ò gbowó mọ́ ni wọ́n wàá kó nǹkan èlò mọ́ làbá sọ́dọ̀ bẹ̀.
Ẹ fi tó wọlé.
A sì ní change díẹ̀ lápò.
Ẹ káre, ẹ káre, ẹ lọ rí wá àtùpà wá.
Owó ńlá kankan ń bọ̀ ní.
Bẹ́ẹ̀ bá ti rí, ẹ fọkàn balẹ̀.
Ìwọ. Kí ló mo ṣe? Kí ló ti ṣe? Kí ló wá ṣe bí? Lọ́sàn-án gan.
Olórí ibú ni ọ̀tá mọ̀ rí òkú gbẹ̀ wọ́n dàbí màálù.
Ṣé àmọ̀ mi ní? Bóyá kìtàn kìtàn ó kọjá bẹ́ẹ̀ bí màálù kẹtẹ.
Irọ́ olórí burúkú ni.
Daddy, no, ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ bàbá ṣe ládùúgbò yìí, wọ́n mọ̀ mí, big boy ni mí, Rose tí wọ́n ti kọ́ lọ lọ́tún, wọ́n máa ń kí mi Rose, so mi ò lè ṣe kọ́kọ́ ní bíbá yìí náà.
Ìwọ big boy, níbo ló big boy?
Ọlọ́run
Mọ̀ pé ó tóbi lóòótọ́, kì í ṣe pé tó kí ni nǹkan tó wá sí níyà yín ni mo ń bí ẹ.
ẹ ok, mo kàn ní kí n yàgbẹ́ ni.
Ṣé o rí àwọn òkúta sí ibà yìí ni?
Àwọn òkú àmẹ́.
Àwọn ọ̀sìn bẹ́ẹ̀.
Ibo ló wà?
Wo olórí burúkú ni ọ. Irọ́ ló.
Oh, actually, ṣe rí ìmọ̀ àtàwọn ọ̀rẹ́ mi àlọ́ mu jẹ̀dí kan ní junction bẹ́ẹ̀. So gba tá a mu jẹ̀dí yẹn, mú kàn wò pé láti bíi 30 minutes ago inú mi ṣe wá kan, mo dẹ̀ ní láti délé. Mi ṣe ń lọ sílé báyìí kò jẹ́ kí n má ṣe bí gbọ̀n nítorí lórí ìgbẹ́ o, kí n kò rárá ya orí báyìí kí n lè yàgbẹ́. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo lè mọ́ mi nìyẹn. Àwọn kò bẹ̀rẹ̀ sí pariwo lè nìyẹn, mọ̀ pé sọ́ọ̀tì ni.
Olórí burúkú ni ọ, àbúrò my friend.
Kí ló ṣe báyìí?
Yóò bá jẹ́ bẹ́ẹ̀ ni, sẹ́yìn yàyín jẹ́ orí ibi tí wọ́n ń yàgbẹ́ sí níyà yín.
Ibà yìí.
Sọ́pọ̀ orí pọ́kù ni wọ́n ń ṣe sí yàyín ni ọwọ́ ayé ọ̀fẹ́ yìí oṣù síbi.
No, no, no.
Ó lè ní ọ̀rọ̀ nípa.
Igbó ni bíbá yìí náà.
Ẹ wo bí àmọ́rú yìí dáadáa. Ṣé oríṣi àmọ́rù pé yàgbẹ́ kó o sọ wàsó? Ṣé orí bí báyìí? Ṣé ibi tó wà yìí? Sẹ́mẹ́tìrì ló wà o. Mo fẹ́ yàgbẹ́ sórí àwọn òkú táwa aṣọ ń bí báyìí.
Kò possible.
Sórí wọ́n tiẹ̀ tó bá gbọ́ àti mọ̀rú èèyàn tẹ́ jẹ́ àti mọ̀rú èèyàn tẹ́ já mọ̀ ẹ́ dáadáa. Ẹ̀ wá lọ́sàn-án gan. Tó bá dòrò báyìí, ẹ̀ wá kọ́ wọn láyé wá. Ẹ̀ wá gbé Black Maria wọlé. Ẹ̀ sì máa gorí. Ẹ̀ máa gapá. Ẹ̀ máa gẹ́sẹ̀. Sórí bóyá wà yìí, ẹ máa fi ẹjọ́ fin ni wọ́.
Kí ló ṣẹlẹ̀?
Àbọ̀rù tọ́ bá rò pé bó ṣe kí, tọ́ bá rò pé o lè dá àwọn méjèèjì mú, bá lè dán ọmọ àmọ́ gé ọ̀jẹ̀ ni.
Ẹ
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
kí ló ké Ọlọ́run ṣáà.
Ẹ wo ọmọ tá a ṣe fún un, òun fẹ́ wá bí kó gé apá òkú, kó gẹ́sẹ̀ òkú ni. Ọmọ tá a ṣe ọlọ́mọdà wa nísìn, á gé apá ẹ̀ kan, á gé.
Arrest them.
Ẹ má ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọlúwàbí lèmi náà.
Kí ló?
Ẹ jẹ́ kí n ṣe nǹkan fún yín kẹ́ ẹ lè mọ̀ pé èmi náà ṣan burúkú, big boy ni mí ládùúgbò yìí.
Release, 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 release.
Ẹ nà ó.
I don't think you are a somebody like.
One, two.
Ẹ bá mi manage.
Oh, sì ní sùúrù wá.
Sínú ẹni mo jẹ́ bíbá yìí.
Ṣé ọmọ pàrọ̀ àgbà wọn fi ń ṣe?
Àgbà ń lè fẹ́ bo.
Ó tó mi.
Nílé fẹ́ bo.
Ilé ìfẹ́ bo ìwọ ló sọ.
Ẹ ilé fẹ́ bo.
Tàbí ọ̀bí nǹkan ọmọ lọ mọ́tì lọ àbí bá pè á pè lójú ẹ̀ tí àbá gbà fún mi o.
Màá lọ́mọ ìjàre, àdàfọ́ ìjàre. Tó bá ti dọ̀rọ̀ kó wá gbẹ̀mí o.
Ẹ wò mo ti gbọ́.
Á pè lójú ẹ̀ ní o tọrọ ọ egun ọmọdé gbé lára rẹ o. Ó lè ṣe mí léṣe, ó lè ṣe mí léṣe. Wàhálà wà o.
Nǹkan tẹ́ ní ká lọ gbé wá òun ni.
Ẹ rí i, ẹ kó alálùbárí kalẹ̀ yọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ọmọ.
Sí kọjá wò, sí kọjá wò.
Ìsà.
Òun rèé lóòótọ́ o. Olódò ń gbọ̀gbọ̀. Ajé abara lu kára fòfò oníbàntẹ́rẹ́pẹ́tẹ́ ajédé olójúdẹ ajédé ẹlẹ́rẹ̀kẹ́ ò ṣe yìngìn. Ẹ wò ó, owó dé. Ẹ kárí, ẹ kárí.
Ṣé o?
Ẹ wò mí. Ṣe rátùpà tẹ́ ẹ gbé wáyé? Odidi ọjọ́ 3 gbáko ni ó lò lójúbọ mi. Wọ́n máa bọ́ yóò sì dòṣà. Tí n bá ti wá dá padà fún yín lọ́jọ́ kẹta. Ẹ rí fìtílà ilẹ̀ ẹ máa tàn tira yín ńgbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní tẹkiní ọ̀hún. Gbogbo ìgbà tẹ́ ẹ bá wá tàn án, kò sí òyìnbó kóyìnbó tẹ́ ẹ bá bá sọ̀rọ̀ tí ò ní sanwó fún yín o. Owó ńlá tí dẹ́rù bòṣì òun lẹ́ẹ̀ máa gbà. Ẹ wá gbọ́ o, ẹ má gbàgbé àdéhùn o. Ẹ owó ti tèmi ni mò ń tọ́ fún yín o. Ṣé mo pé mo sọ fún yín? ₦400,000 ni wọ́n gbà o. Kọ́mọ́ sí kọ́mọ́ yẹ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ilé tí mo ṣe ṣáà tí mo ṣe lọ tí mo ṣe lọ.
Ẹnjìnìà Kúnlé, nípa Baby yín tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe, ẹ bá fi fún. Nípa ti ilé yín tẹ́ sọ pé ẹ̀ ń wá ẹni tó máa bá yín mójútó. Ọmọ dáadáa ni, mo lè fọwọ́ sọ̀yà fún wípé tó bá bá yín ṣiṣẹ́, á bá yín ṣe dáadáa. Bẹ́ẹ̀ ṣe fẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe máa bá yín ṣe. So mò ń guarantee ẹ lọ́rọ̀ kan, nǹkan tí mò ń try láti sọ ni.
So ṣé nǹkan tẹ́ ń try láti sọ pé tí n bá gbéṣẹ́ fún mi ní problem pẹ̀lú ẹ̀ rárá?
Ẹ ní problem pẹ̀lú ẹ. Ẹ ní bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ṣe, bẹ́ẹ̀ náà lè ṣe máa ṣe. In fact, ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé kó wá pàdé mi níbí, because ó níbi tó ń lọ tẹ́lẹ̀. So mo stand fún.
No problem.
Àbí Kúnlé?
Rárá sir, mi lè disappoint yín rárá.
Òun lẹ gbọ́ látẹnu ẹ̀yìn.
No problem. Since there's sọ bẹ́ẹ̀, màá gba account details yín sìn, màá ṣe transfer síbẹ̀ so that àlẹ́ lè bá wa bá ṣe làbí.
Ẹ no, oh, ẹ má bínú madam pé mo fẹ́ comment sí matter. Èmi feel pé ká kọ́kọ́ fún wọn ní advance payment, then after the job, or better still, tó bá ṣẹ́ yẹn lọ, tá bá dẹ̀ rí bó ṣe ń ṣe, a lè fún wọn ní final payment, but mi ò feel pé right ká sáré fún wọn ní gbogbo owó yẹn báyẹn.
Ok, ẹ gbọ́ chief.
PA, ó dàbẹ́ ni pé o ò fẹ́ gbà mí gbọ́. Mo sọ pé mò ń fọwọ́ sọ̀yà fún yàn. Kò lè gbówó yín lọ síbi kankan. Èmi pẹ̀lú ẹ̀ tí ń bá bọ̀ ń sìn ilẹ̀ ta sí. So mo ń guarantee ẹ̀ ni. So ẹ má fòyà nípa ẹ̀. Á ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ sà, ẹ kú mo disappoint yín rí. Màá ṣe, mi lè disappoint sir.
Màá ṣe tọkàntọkàn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ san gbogbo ẹ̀ fún. Kò lè gbówó yín lọ síbi kankan. Ṣé gbọ́? Àwọn èèyàn ìlú yìí náà ló fà á tí a fi máa ń dá ọ̀tá ara wa. But eléyìí ò ń ṣọmọ bẹ́ẹ̀. Kò ṣe máa ṣiṣẹ́ fún mi, ọmọ tí mo mọ̀ dáadáa ni.
Ẹ sà, tẹ bá fún mi ní owó yẹn lẹ́ẹ̀kan náà, mo wà aṣọ yìí pé màá parí iṣẹ́ yín. Tó bá ti ready, iṣẹ́ máa bẹ̀rẹ̀.
Madam, ẹ fún, kò sí problem.
No problem, sir.
Kò sí problem tẹ́ bá ti ń pé ká go ahead with the payment, since tó jẹ́ pé I trust yín and I believe pé ní tó bá wà látọ̀dọ̀ yín ó wà okay. So madam,
No problem. I'm a make payment.
Ok, màá fún yín l'account number mi.
Alright, thank you.
Báńkì wo ló ń lò?
Stanbic sir.
Okay.
Ẹnjìníà.
Ó pọ̀ ẹnjìníà gangan.
Ẹ báwo ni àwọn orí àwọn ẹ̀rọ lẹ́nu
Cow tẹ̀ wá.
Orí ẹja wo ni àti kí ni?
Catfish àti goat meat. Àsúndẹ̀wà.
Ọ̀rọ̀ kí làwọn tẹ fẹ́?
Ẹgbẹ́ bí tiwa kí tébù kó kún.
Ẹja ọ̀rọ̀ wà òkè fèmí o, kó lè rọ̀ mí lọ́rùn, everything kó lè rọ̀ mí lọ́rùn.
Nǹkan tó bá ti wà nílẹ̀ náà ni anything tó bá wà.
Ẹja lè fẹ́ o. Má lọ fún lórí ẹja tó last time yẹn, mi fẹ́ orí ẹja yẹn.
The only engineer wey make sense.
Ó pọ̀ yẹ́yẹ́. Ó pọ̀ yẹ́yẹ́.
You are the first engineer tó máa gba owó lọ́wọ́ federal government tó dẹ̀ gba wọn fully.
Ìyanu lè ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, a lè rí bẹ́ẹ̀.
Ọ̀gbẹ́ni wa, wọ́n máa lọ fojú ẹnjíníà wo eléyìí. Tó bá lọ fojú ẹnjíníà wo eléyìí, eléyìí ò lè kọ́lé kankan o. Tó bá lọ try láti gbé ilé ẹ̀ fún, pílà mẹ́ta ló máa ṣá sí ilé ẹ̀, ẹyọ kan tó kù ló máa fọ́ ilé ẹ̀ jẹ.
Ìyanu lè ṣe.
Òun gan fúnra ẹ̀ gan ò tí kọ́ títí àwa lóun fẹ́ kọ́ tẹ̀tọ̀ rẹ̀ ń gbọ́ ó tó bẹ́ẹ̀.
Ó jẹ́ tán nìyẹn.
Màmá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn jàre, bóyá wáyé náà ẹnjíníà náà ni. Ó ṣàgbówó jáde. Ó ṣe gbé kó ṣe gbé ẹwọ. Ó ṣàrí nǹkan wọ́. Kíra kí wà ní tiẹ̀.
Ó tiẹ̀ try, ó tiẹ̀ try. Ọ̀gbẹ́ni wa ń bí gbàgbé gbogbo yẹn jàre, owó tó wà lákàntì ẹ̀ báwo ló ṣe ń lọ tó wà ń bẹ̀?
Kò sí ọ̀dọ̀ ṣe Western Union ni ó débẹ̀ confam. Mo confam ẹ̀.
Ọ̀yá, kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí owó yẹn báyìí?
Ẹ̀ẹ̀kan tó máa happen sí ni pé owó yẹn a máa ṣe ní 50-50 ni. Ẹ máa di 50, máa fún yín 50, àyè máa ṣe fàájì lọ.
Tó ń wá ẹ̀ 50. Ṣo fẹ́ náwó yẹn láyé ṣáà bó fẹ́ lọ náà lọ́rùn?
Màá sọ bẹ́ẹ̀, á sọ bẹ́ẹ̀ mọ́ àbò ìjà wèrè. A wà níwájú àwọn èèyàn bíbá yìí, kò sọ 50, ṣé ₦50 àbí 500? Wọ́n á gbá etí ẹ̀, ó já wèrè ni.
Bóyá ṣàlàyé fún wa.
Wetin you dey talk for here? Àwọn èèyàn pọ̀ níbà yìí náà, wetin you dey follow us talk?
Ó dàbí pé ó mọ nǹkan tó ń sọ. Wò tí bá lawọ́ ìmọ̀ ẹ lórí, wo ó máa ó dàbí pé ó mọ nǹkan tó ń sọ. Wo bí ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó jẹ́ kó da àwa márùn-ún náà ṣàtì márùn-ún 2020 lórí ẹ̀ pé.
Owó ló ti pín ra ìsílẹ̀ lọ́wọ́ kan.
Èmi lọ fèsì
No, àwa kì í fèsì ìgbà táwọn máa fèsì ẹ̀ tó wọ́n tó wà.
Mo ń gbé ìbọ́lẹ̀ ń bẹ̀, kí ló ń ṣe lè ṣá?
Òun náà tiẹ̀ ṣe lè náà, ó ṣe lè náà.
Ó jẹ mo tọ́ mo tọ́ bóyá wà yóò ẹnjìníà oṣù ọ̀hún.
Àbótọ́ ló sọ, sọ fún ọ pé ló ṣe, sọ fún ọ pé ló ṣe.
Ó mọ̀ mọ̀.
Ó ń ṣeré ni, ó ń ṣeré ni.
Sọ pé òṣèré.
Nǹkan tẹ́ fẹ́ kó yé yín sí ni wípé ẹ rí Kúnlé.
Ààrí Kúnlé kọ́ ọ. Látìgbà tí mo ti kó owó fún báyìí, kò gbé kọ́ wa mọ́. Tí n bá tún wá fi another number pé tó bá ti gbọ́ pé mi ní báyìí, kò ní sọ̀rọ̀ mọ́, ó máa cut. Ó tiẹ̀ tó wá bà mí sí tí n bá ti pè busy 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 busy, mi ì rí pè mọ́ rárá rárá rárá.
Ẹ bóyá kò sí network níbi tó wà or something like that.
Ah ah, látọdún wo sọdún wo, láti gbà wo sígbà wo ló ti máa ní kò sí network láti gbà tó ti gbowó? Ẹ wo gbà yẹn sì sìn náà.
Kúnlé ò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn kí àbí Kúnlé ò lè gbowó yín sá lọ. Anyway, ẹ jẹ́ kí èmi fúnra mi pè. Ah, Kúnlé. Hey. Switch off.
Ah ah. Switch off báwo? Ẹ má parọ́ fún wa, daddy. Why are you pretending? Yes! Kí ló dé ń pretend fún wa? Oh, the last time tá a wá síbí báyìí, ẹ̀yin lẹ fi gbogbo life yín vouch fún bọ̀bọ̀ yìí. Ẹni I trust him with all my life. I trust him in and out. In fact, mo advice madam kó má ìka kó gbowó yẹn fún, but ẹ insist kí ká kówó yẹn fún. Okay, now, I think pé láti jẹ́ kó ó refuse kò gbé call wa.
Àgbàlagbà mi ò lè máa ṣe láńgbáláńgbá náà. Tí ò bá bá mi ṣiṣẹ́ rí, mi ò lè sọ pé kẹ́ gbéṣẹ́ fún un. Kò dẹ̀ ṣe irú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, kò ṣe ní ìṣojú mi rí. Ah, Kúnlé ò kì í ṣèyàn bẹ́ẹ̀ yẹn náà. Kò ń ṣèyàn bẹ́ẹ̀ lóòótọ́. Mo mọ̀, but mi ò mọ̀ délédélé, wọ́n introduce ẹ̀ sí.
Ẹ mọ délédélé, ẹ ọ̀rọ̀ 5 million màlá sọ yìí. Ẹ ní ẹ dúró fún yàn kí n fún ní 5 million. Ẹ wá sọ wípé ẹ mọ délédélé. Ẹ má bá mi sọ mọ́, ẹ má sọ̀rọ̀ ẹ̀ fún mi.
Madam, ohun yín ti ń lọ sókè.
Ẹ bá sọ wípé òun mi lọ sókè, ọ̀rọ̀ 5 million là ń sọ yìí náà. Ah, five odidi 5 million, ẹni kí ẹni tẹ́ ẹ̀ mọ̀ rẹ ẹni kí n kó 5 million fún.
Ẹ wo, ẹ máa ṣe findings mi. Ẹni tó introduce ẹ̀ sí mi, máa wá lọ sílé, àdẹ àwa jáde. Ah, ẹ dẹ̀ wá gbóhùn, ẹ raise voice yín bẹ́ẹ̀ ní pé èmi ni mo gbowó lọ́wọ́ yín. Ẹ dẹ̀ ṣe sùúrù.
Ẹ̀yin ni mo sanwó fún torí pé ilẹ̀ dúró fún ẹ lè fi láìfi yín dúró fún.
Ẹ mo ní kẹ́ kó.
Ẹ̀yin lẹni kí n sanwó fún, mo dẹ̀ sanwó fún. Ẹ wọ ọ̀rọ̀ máa di tọ́lọ́pàá o. Bẹ́ẹ̀ni.
Ẹ má jẹ́ kó.
Ó máa di tọ́lọ́pàá.
A fìjà bẹ̀rẹ̀, a lè fìjà parí ẹ̀ náà. Ẹ jẹ́ kí n rí.
Kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, àwọn guys kan máa ní wọ́n pè mí ní àná, wọ́n láwọn ní the babes ṣẹ́rí àwa mẹ́rẹ̀ẹ̀rin kan tó ṣọ̀ ní wípé ibi tí mo fẹ́ gbé yín lọ yìí, òkè ní o, kò ń ṣẹlẹ̀ ṣé láwọn guys yìí, yahoo ni wọ́n. Wọ́n dẹ̀ gbé dání gidi, as in ó pọ̀ gan, ó pọ̀ nílẹ̀ tó jẹ́ pé a máa padà lẹ́nu ọpẹ́ tá a bá padà dé láti ibẹ̀ ni. Ṣé wàá rí ọ̀la ni o.
Ọ̀rẹ́ mi, ọlá ti pẹ́ jù, ṣé ká máa lọ báyìí báyìí báyìí?
Kí ló máa ń ṣe ẹnu tí máa ń bẹ́ jù? Èèyàn sọ wípé àwọn guys kan ò pé bí òun fẹ́ kọ́ àwọn guys lọ, ó mọ̀ bóyá èmi àti ẹ̀ ló fẹ́ kó lọ, bó tó bá ti lè gbọ́rọ̀ owó báyìí tí ẹ̀ báwo máa ń nà ní. You too like money, Mrs Monica.
Kò tiẹ̀ sí wàhálà lórí ìyẹn, Aṣáńdì. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ́yìn bá ti ń lọ, àwa náà bá ṣe wà, a máa gbé body wa tẹ̀lé yín ni. So tẹ́yìn bá ti wà lọ́wọ́ right, tẹ́ ń ṣayé ti yín lọ, àwa náà máa wà lọ́wọ́ left, àwa máa ṣayé wa lọ, because ṣé mo pé àjọ lẹ̀pọ̀ ni.
Ṣé o gbọ́rọ̀ tí mo sọ? Ṣé mo sọ fún ẹ pé ń dó fún ọ ni?
Kò máa yé mi òjò torí Ọlọ́run ń jà lọ́rùn ṣọ́kọ ara yé mi.
Ẹ ní sùúrù náà, ẹyẹ ló ní bónílé jẹ kú bónílé má. Wọ́n á ṣayé fún yàrá náà, máa ṣayé tiwa.
Jọ torí Ọlọ́run, ó máa kàn ẹ́ kò tí ì kàn ẹ́ ṣògbọ́n. Ó jẹ́ kó yé wa wípé àwa ló pè ṣó yẹ ń sìn. Jọ ṣé àwọn aṣọ fẹ́ gbẹ̀yìn wọlé.
No,
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀?
Kò sí wàhálà, mo ti gbọ́.
Hey, Ọlọ́run, so gbogbo yín báyìí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọmọ yahoo. Àánú yín ṣe mí. Fẹ́ sá máa wọ pátá, wọ́n máa lo pátá àyà yín lọ.
Kí ni problem ẹ̀ gan-an? Ah, ṣé spoiler ni ẹ ni? Ibi ilé ní ìsìn kò sówó kankan lọ́wọ́ ẹ̀ o. Ọtí tó mu, èmi ni mo rà á fún ẹ. Nísìnyí mo wá fẹ́ ṣoríire, ó sọ fún àwọn kan máa tẹ̀lé mi, wọ́n máa lo pátá wọn. Ṣorí oníṣòwò gidi gan, kí ló ń ṣe bọ̀bọ̀ yìí gan-an?
Ṣé ẹ máa lọ, gbogbo yín pátá ní kẹ́ lọ sí ti yín.
Abẹ́ pakwẹ̀ pakwẹ̀.
A máa lọ, a máa ṣayé wa.
Níbo lẹ ti rí bọ̀bọ̀ yìí náà?
I don't know.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Amíjàre.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé subscription ló ṣúwọ́ jù. Wàláì.
Positive vibes only.
Ṣẹ́rí tó bá ti lò yín tán, ṣẹ́ ń gbọ́, ọlọ́pàá máa arrest òun náà.
Ìwọ ló máa lò.
Ṣé ti gbọ́? Èmi kúrò
Wọn ò lè lọ
Ìwọ ló máa lò.
fún.
forget it, nothing dey happen.
Ìwọ ló máa lò.
Mo máa wulẹ̀ bàjá òun ìyá ọ̀ ṣàtẹ̀lé wa.
Ẹ̀yin babes, ẹ mọ̀ nǹkan tí mo ń feel. Ó ṣe ní pé ká má ti lọ. Mo feel like ká má lọ mọ́. Like ká di Mario síbí báyìí. Àwọn guys wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ yẹ́yẹ́. It's plenty. I feel like we should just be staying here. Ẹ feel nǹkan tí mo ń feel.
Ẹkùn fúnra ẹ̀.
Pẹ̀lú gbogbo ringing tone ẹ tí mò ń gbọ́ lánàá yẹn, I'm sure wá ti pa bọ̀bọ́ yẹn sáyé.
Kí ló ń ṣe ẹ̀yin babes yìí? Ṣé mo bá àwọn guys yẹn lè máa bọ̀ kọ́ máa gbọ́ tẹ̀ ń sọ?
Ṣó ti rí problem tí mo ní pẹ̀lú wọn ni? Torí ẹ̀ ni mi ṣe fẹ́ mú wọn jáde, wọ́n máa ṣe bí ara òkú. Gbogbo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ tẹ́ ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣé mo pọ̀ àwọn guys yẹn lè máa gbé wọn?
Hey girls, what's up, girls? How you doing? Ṣé wàá pa? Ẹ wo, ẹ má bínú pé ó pẹ́ kí tó attend sí. Actually, mo busy nílé, I was tired. Gbogbo level tẹ̀sí lánàá yẹn. Ah! Àwọn eruku ló wọlé wá. Yo, what happened is, ṣé àwọn account sent me? Mo ti ṣe 200,000 ní gbogbo.
Wow! Ṣé
You guys are more than that, but ẹ máa wọlé ká fi yẹn bẹ̀rẹ̀. So, and your own, your account, mo ti 400K. Wọ́n sì yá ní ìwé rẹ̀. Láyà. As you go. Yeah. So you guys, I would love to see you guys often and often again. Tí ó wà kí n ṣe pé ẹ àwọn busy fún àkọsí pé kẹ́ máa gbé bíbá yẹn. Because you guys are really, really sweet. That's the story. All right, now, ah, ọmọ ìjọ, ah, ah, ó pọ̀, ó pọ̀, ah, ọ̀rẹ́ ẹ ṣe, ẹ ṣe.
Wàhálà máa ti ṣẹlẹ̀.
Wàhálà ìwọ ló ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni kò dára o.
Ah, mi ìrà àtùpà nílé o.
Àtùpà báwo? Kí ló ṣe lé wọn abẹ̀rẹ̀ ọjọ́ kò ṣe yẹn?
Àtùpà mi rí lẹ́sẹ̀.
Ṣé you serious ni? Rárá. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Kí ló ṣẹlẹ̀? Wetin be all this? Kò sáré wà mẹ́rin náà. Kí ló ṣẹlẹ̀ náà?
Joe, kí ló ṣẹlẹ̀?
Ṣé kò ṣe pé àwọn girls yẹn ti tán papọ̀ láti báyà?
Àwọn girls náà tó fẹ́ kàtùpà ṣe.
Ah, ṣé máa wọ ẹ lọ gbé e? Máa pa àwọn yòó. Gbogbo. Bí a ti pa lójú ọ̀nà.
Ah, bàbá, wàhálà ti wà o.
Ẹ mọ̀ ń gbọ́. Wàhálà?
Bẹ́ẹ̀ ni bàbá, ṣàdédé ni àrà àtùpà mọ́ nílé o.
Àtùpà èwo?
Àtùpà tẹ́ gbé fún wa ni.
Sórí bọ́mọ bá wà tí ò ta sánsán, tí ò sí búróbó, tí ò wó yàyà, gẹ́gẹ́ bí mo ti ń sọ fún yín gbogbo ìgbà, ó yẹ kéèyàn ó yìnbọn pa ni. Ẹ gbádùn, ẹ ta sánsán, ẹ sí búróbó, ẹ hó yàyà, orí yín ò pé mọ́. Àtùpà tẹ́ ẹ ti wàhálà kẹ́ ẹ tó rí. Kò tí ẹ wá tó tèmi, odidi ọjọ́ 3 gbáko mo fi ṣàìsùn, tí n ò sùn, tí n ò wo. Ẹ wá sọ pátùpà sọnù. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ sọ kinní kan fún yín. Bí àtùpà yìí bá dohun àfẹ́kù tẹ́ ẹ̀ rí mọ́, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́lẹ́yà yín.
Bàbá ìjọ.
Ẹ máa kú lérí ara yín báyìí ni.
Bàbá ìjọ, kí ni solution ẹ bá wá solution? Bàbá ìjọ, ẹ jọ, ẹ wò ẹ má yẹ kí n kú báyìí, ọmọ kékeré ni mí.
Ọmọ èké ni ọ.
Ọmọ kékeré ni.
Ọ̀fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọjà wa bóde báyìí. Ní kí akẹ́ lọ rẹ̀ wá kẹ́ rí. Tẹ́tí rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ ọmọ yìí kọ́ gbọ́. Bí ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ rí àtùpà yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́kù o. Ire o.
Babe, o lè believe pé àwọn guys yẹn pè mí. Ó dẹ̀ ń jẹ́ kó yé mi pé àwọn wá àtùpà. Wípé ó dàbí pé kan nínú wa ló gbé àtùpà.
Àtùpà?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń jẹ́ àtùpà?
Dó èmi náà mọ nǹkan tó ń jẹ́ àtùpà o. But wọ́n jẹ́ kó yé mi pé àtùpà táwọn ń sọ yìí ó já owó gidi. Ibi tá a bá fi lè gbé àtùpà yẹn lẹ̀ fáwọn, àwọn máa fún wa ní 2 million.
2 million?
Yes.
Àtùpà.
Yeah.
Ṣó mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣó mọ̀ pé ìwọ ló gbé wa débẹ̀ yẹn lọ́jọ́ yẹn? Ó dẹ̀ rí pé kò sí àtùpà lọ́wọ́ wa. Ìwọ dẹ̀ ní mọ́tò, ó possible kò ti gbé àtùpà yẹn kò ti tọ́jú ẹ̀, torí mo mọ̀ ẹ́ dáadáa. Ṣó mọ̀ pọ̀ ọ̀rẹ́ mi ni, àjọ mọ́ra wa ni. Tí ìwọ bá gbé àtùpà, ìwọ gbé fèmí, èmi á gbé lọ fún wọn, ṣe bẹ́ẹ̀ mi mo kó yín lọ síbẹ̀. Á dẹ̀ gba owó, èmi àti á dẹ̀ jọ ṣe ẹ̀ àbí.
Mi ò mọ ọkọ ń pè èmi kò tún béèrè lọ́wọ́ tiwọn tí wọ́n gan bá mọ ẹni tó gbé. Níbi 2 million ló fẹ́ fún wa, 2 million náà ń ṣọmọdé owó náà. Nǹkan tèmi try láti jẹ́ kó yé ẹni pé tẹ àwọn girls nínú, tó bá jẹ́ pé àwọn ló gbé àtùpà, ká gbé àtùpà yìí lọ fáwọn bọ̀bọ̀ ìkọ́ lè fún wa lówó in return.
I'm very very sure àwọn ladies yẹn ò lè gbé láyé. Mo sure, ó sure pa pé wọn ò lè gbé. Ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? After all, èmi kú ni mo kó yín lọ́bẹ̀. Màá dẹ̀ pè wọ́n, màá ṣàlàyé fún wọn pé àárí àtùpà, àbí?
Nígbà tí mi ò rátùpà, kí ni mo fẹ́ fàtùpà ṣe? Nígbà tí mi ì ta búrẹ́dì, kí ni mo fẹ́ fàtùpà ṣe?
Tí wàhálà nǹkan tẹ́mi kàn fẹ́ ká ṣe ni pé ká bèèrè lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì tó bá jẹ́ pé àwọn kan lọ gbé, àwọn ajá àwọn bọ̀bọ̀ yẹn tán. Tó bá dé pé àwọn lọ gbé, kọ́ gbé sílẹ̀, àwọn ṣé àwọn lówó.
Kò burú, mo mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àti pẹ́.
Ẹ̀yin girls, ẹ rò pé wọ́n á ṣe é bí báyìí. Ẹ mo sọ fún pé àwọn nǹkan ló dé, ẹ̀yin lè wọ́n sọ̀rọ̀ wá láà, kí ló dé? Ah, mo tún ṣe ìdájọ́ jẹ́ fún ₦200,000 and still yet ẹ tún wá bara yín jẹ́, ẹ lọ jalè.
Excuse you. What do you mean?
What do I mean?
Báwo lẹ ṣe máa sọ pé ajá tùpà? Ṣé àtùpà ó jẹ́ gold?
Ṣé àtùpà jẹ́ gold?
Ni àbó jẹ́ diamond? Is it wristwatch tó máa dówó fún wa? Ah ah, don't even try that. Kí la fẹ́ fàtùpà ṣe?
Ẹ wo, ẹ wo, ọkọ, ẹ jọ̀ọ́, ẹ tọ́jú wa tó o. Ṣé ẹ no, ẹ wò wá látòkè sílẹ̀, ṣáàjà bí ẹni tó lè jí àtùpà for that matter.
Ẹ ń jalè. Ok, ó fò kúrò mẹ́ fúnra ẹni.
Wo bí Ọlámilékan, nígbà tí Túnúkẹ́ ti sọ̀rọ̀ àtùpà yìí fún mi, torí ẹ̀ ni mo ṣe kó àwọn méjèèjì wá síbí pé kó lè béèrè lọ́wọ́ wọn fúnra rẹ̀. Mo ti béèrè, wọ́n láwọn ò kó àtùpà, kí ni wọ́n fẹ́ fa àtùpà ṣe? Àti pé ṣé mo ṣẹ̀ ń wá sílé ẹ̀ ni tó wá jí nǹkan lọ́dọ̀ ẹ̀ tó wá lèmi ni mo gbé? Ah, kí làwọn ọ̀rẹ́ mi fẹ́ fàtùpà ṣe?
Torí nǹkan tó ń yà mí lẹ́nu lọ́rọ̀ tiẹ̀, as in, I'm just so disappointed in you. Ìwọ, mo ti mọ̀ láti how many years ago nsìn yìí, mo ti mọ̀ ẹ́ for a long time, for over many months, for how long? Ẹ o wá sílùú àwọn òjì nǹkan rí. Now he came, o tún kó àwọn ọ̀rẹ́ wa gbogbo yín, kó àwọn olè dání, ẹ wá já tupa. Mo tó máa ń ṣe yín tó bá ti àwọn èèyàn tó ń wá successful, ẹ máa fẹ́ mọ ìdí owó wọn tí yín ẹ̀dẹ̀ gbé yẹn, kí lẹ́yìn fi ṣe gan-an.
Ọlámilékan, wá àtùpà ìsíwájú. Mo láwọn ọ̀rẹ́ mi kan ló kó àtùpà, òun tẹnu wá àtùpà ìsíwájú.
Ẹ ti yá wèrè ni mo lè tún máa yọ ṣé wèrè mo ti ẹ yá wèrè
Kò sí nǹkan tó máa ṣe. Ó náà àgbàtùpà.
Ayélabọ́lá o! Ayélabọ́lá o! Èmi Àjàní nǹkan ọmọ ọlọ́jọ́ ọmọ ọlọ́jọ́ ọmọ ewé lẹ́gùn ṣẹ́kẹ́tẹ́ wẹ́rẹ́ ní pì ọ́. Mo fẹ́ kó o jẹ́ mi ní méje mẹ́jọ. Ìrẹ́bà bá mi ní òbí bẹ́ẹ̀. Mo fẹ́ kó o dáhùn Ayélabọ́lá o!
Àwo, ṣé ò sí?
O ṣeun, ojú òní tì ọ́. Àwọn ọmọdé wọ̀nyí, àwọn ni wọ́n sáré wá bá mi. Wọ́n lòún lé àwọn káàkiri, ó fẹ́ gbẹ̀mí àwọn láìṣẹ̀ láìrò. Ẹni tó bá ṣe òkú ń lòkú mú láì lọ́wọ́ nínú ikú rẹ̀. Ayélabọ́lá, láàrùn mi báyìí ni bàtà akẹ́lọ́ tó fẹ̀. Kí ni wọ́n ṣe fún ọ tó fi ń lé wọn kiri tó fẹ́ gbẹ̀mí wọn?
Ah. Ṣé títí àwọn tí wọ́n gbé àtùpà mi lórí sàárè, wọn lè nísinmi.
Ọkọ mi, wọn náà fún lálàáfíà lágbára tí Ọlọ́run.
Àmín Jésù. Daddy, ẹ pẹ̀lẹ́.
Àmín. Ọ ṣé mi kẹ? Ṣé mi tara mi ti ń yá? I'm okay. Adéníkẹ́.
Sá, Daddy.
Má dà wọn mẹ́ẹ̀ láàmú.
Àwọn ti gbọ́ mi ní dáhùn láwọn.
Ẹ fọkàn yín balẹ̀. I'm gradually regaining my health.
No, sure.
Bímpé.
Yes, dear.
Mo lè sọ pé ó máa yá. Bó tiẹ̀ máa pẹ́ ni.
Lágbára tí Ọlọ́run, ẹ̀gúsí tá à ń ṣe ìyàwó la máa jẹ́. Kókó ò ní ṣe é. Kò sí kọ̀ọ̀kan lójú ẹ, bíbí.
Ok. Wàá jèrè ọmọ ọ̀hún. A lè sọ pé ó máa yá. Kọ́lọ́run ní kó pẹ́ kọrin kése. Ṣùgbọ́n tó bá ti wá já sí tọlọ́jọ́, tọlọ́jọ́ bá gbéṣẹ́ ẹ̀ dé, ẹ gbé àtùpà tó wà nínú wardrobe mi, ẹ tanná sí i, ẹ gbé sórí sàárè mi.
Kí ni àtùpà ní ṣe pẹ̀lú ìsàrè?
Daddy, àtùpà.
Ẹ ní kú jàre, daddy.
Daddy, Daddy, ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ káyà mi máa já.
Ah.
Daddy.
Adébímpé,
Yes, dear.
níbi tí a ti wọ mọ́tò dé àní fẹsẹ̀ rìn débẹ̀.
Àmín.
Àmín, àmín daddy.
Ẹ tan àtùpà sórí sàárè o.
Ọlọ́run kò ní jẹ́ kẹ́ kú.
Àmì kò síkú lójú mi. Ikú kẹ̀.
20 ọdún àbí? 20 ọdún lẹ́nu. Mọ́pẹ́ máa ń pẹ́ àbí?
Ẹ.
Mọ́pẹ́ máa ń ó máa ń.
Ẹ.
Ó
Ẹ.
Okay.
Dani.
Okay.
Dani. Dani.
Daddy.
Dani, kí ló dé?
Daddy.
Kí ló dé?
Mommy.
Dani, má ṣe báyìí fún mi.
Daddy.
Dani, má ṣe báyìí fún mi.
Tí wọ́n bá sì kọ̀ tí wọn ò dá àtùpà mi padà sí orí sàárè, òkú lẹ́lẹ́jà ń ta o. Láìpẹ́ láì jìnnà wọ́n á rin ìrìn àjò ńlá tí wọ́n wàá bá èmi náà ní àyè tí mo wà. Kí wọ́n dá padà ní o, kí wọ́n dá padà ní.
Tọ́ Ayélabọ́lá, mo fẹ́ kó o lọ fi ọwọ́ ọ̀gbàgbé sùn lọ sinmi. Ayélabọ́lá ńlẹ̀ gbọ́ ohun táyélabọ́lá sọ o. Ayélabọ́lá ní àtùpàlẹ̀ gbé lórí orórí òun. Àyàfìgbà tẹ́ ẹ bá tó dádùpà òun padà kóun tó mọ̀ lẹ́yìn mọ́ o, kẹ́ ẹ tó lè ní ìfọ̀kànbalẹ̀. Àtùpà tẹ́ ẹ gbé ẹ lọ dá padà o. Bí bẹ́ẹ̀ kọ́, kúlẹ̀lẹ́jà ta o. Bẹ́ẹ̀ ni, èmi lọ́mọ àgán pàǹdù bàbá òbébé, mo pàgẹ́ ẹranko, mo pàgẹ́ ènìyàn lójú ogun. Ẹ ìran bàbá tèmi ní pòkú tó kù ń dáhùn ńlẹ́gbọ́n o.
Ká dá àtùpà padà.
Ẹ dá padà ni.
Èmi kẹ, ta ló máa yẹ kókó òṣì kan wá pa òun dànù? Èmi kẹ, bí wájú ò bá ṣe lọ, èèyàn ṣe padà sí èmi Kútọ́nù yá. Mọ́tò wo ló fẹ́ gbé mi báyìí sí? Ah, fóònù mi dà.
Ibo ló ń lọ? Ibo ló rò bóyá ò ń lọ? Ìwọ rò pé ẹ lè dá ẹ̀mí mi légbodò kẹ́ wá máa sá lọ? Kò possible.
Má pa mí.
Ibo ló ń lọ?
Ṣàánú mi torí Ọlọ́run ọba.
Ìwọ.
Yé!
Oh damn! Damn! What is happening? Kí ni mo kóra mi sí báyìí Ọlọ́run God? Oh my God! Shit! God! Mi ò lè sùn, ò lè wọ́. Ẹ́ tí mo ti rántí Bọ́lá mi normal day. Mo kóra mi sí wàhálà. Yeah! Yeah! Ayé mi o. Ah! Mami! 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 Jọ jọ mi ò plan ẹ báyìí jọ.
Ta ni màá ẹ̀?
Ẹ̀yin ni.
Ta ni màá ẹ̀?
Ẹ̀yin ni màmí.
Ìwọ lè bẹ̀rù ikú. Wo má ṣe ìyọnu, àwọn tó kú ẹ̀ wọ́n ti ń dúró díẹ̀.
Yeah! Yeah!